Two praise called Reality. Reality Things. Oh, join us. Reality. Reality Things. Reality Things.
We are live at Oke Oyinbo Ram Market to do a market survey on the impact the economic situation of Nigeria is having on the prices of ram during this Ileya season. Please stay tuned. I am Lydia Ajayi, reporting for Eko Hot Blog.
Ṣé rí ti ọdún yìí, ó tiẹ̀ wá le jù. Ó ti Ọlọ́run má jẹ́ ká rí ìnira ní ọdún yìí, torí ẹni tí ò ní bíi 140, 150 upward, kódà nínú ẹ̀pẹ́ yìí, ara ẹni tó tẹran 1.2 million ní àgbò láì ṣe màálù. Ẹran yẹn dẹ̀ ti le jù, torí ó kálukú ló ń ro owó school àwọn ọmọ. Ẹlòmíà ní tóun bá kúkú rẹran, tó bá máa dẹ̀yìn ọdún sìn, school àwọn máa wọlé, òun á sanwó school, kóun kúkú fẹ́ràn lẹ́nà. Ọjà náà kẹ̀ ló kúnlẹ̀ yìí tí ò sówó láti fi rà, torí gbogbo nǹkan ti le jù lọ́dún yìí, ó ti wọ́n gan jù. Ní tààrà níbí last year, níbi màálù ní 120, 100, òun ló di nǹkan tí wọ́n rà ní 550 ní ọdún yìí. Gbogbo ẹ̀ tí wàá pọ̀ jù. So ọjà yẹn náà ó ní bó ṣe rí ní ọdún yìí. Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú ọjà yẹn ni.
Five. So no market in this time. Everybody or every people no get money, a small money, because in this time everything cost. So me, I talk our leaders of Nigeria to help us poor, then to discuss about our economics. You understand? Then I talk because of rams. Rams, if you sell Arewa 170 or 80, 180,000, you come back this Lagos, you sell 75 or 80. How much transport from Kano to Lagos? If you can't, how much rams you eat, chop, water, revenue, you understand? I hope leaders to help us people, our Nigeria. Thank you.
Ní nǹkan tó ti ń ṣẹlẹ̀ Nàìjíríà, Nàìjíríà ò tiẹ̀ dára nítorí because ẹran ti wọ́n jù, ẹran ti wọ́n jù lára ṣe wà yín sìn. 100,000 lè rẹran, ẹran ti bẹ̀rẹ̀ látòrí 1 million plus. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ẹran tó jọjú sí wa ní 400,000 lọ́wọ́. Irú eléyìí apá àṣẹ irú eléyìí Nàìjíríà rí ara. Tẹ́ bá wo kò tó wá sówó, ẹ̀kan wá wo ẹran ló pọ̀ jù báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ anybody àti kẹran lọ. So orúkọ báyìí, kọ́lọ́n bá pẹ̀tù sí Nàìjíríà yìí o. Nàìjíríà yìí á dá o, jù bẹ́ẹ̀ lọ o. In fact, nǹkan ọdún tó kọjá tiẹ̀ yàtọ̀ sọ́dún yẹn, nǹkan tiẹ̀ pọ̀ dáadáa, ó rọjú dáadáa. Bẹ́ẹ̀ lọ́dún yìí, ó le jù. Kọ́lọ́n bá sọdẹ̀ rọ̀ ni, ó pọ̀ jù. Most of them, ẹni tó ń paran méjì kò lè pa ọkọ mọ́ wọn lọ́dún yìí, kí ló ń ṣẹlẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Gàrí kan ti di 4,500 nísìn tí gbogbo ẹ̀kan gbowó lórí. Ẹni tó ní 15, ẹni tó ní 100,000 lọ́wọ́ kò lè pẹran. Kọ́lọ́n bá kó sí Nàìjíríà inú o. I stand from 150, 150, 150 apá ẹran tí yóò jọjú ni. Irú ẹran kékeré tó wà lọ́kàn yín sí 150 ló máa ta irú kìsòrò yẹn. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹran tẹ̀ tí wọ́n jù báyìí, ẹran rà, ẹran kéré sí 250, 300, 400, 1 million ẹran kan ṣo. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kò tiẹ̀ ṣe rárá ní gìsó tó kéré báyìí máa ń ṣe ní 30, 35, 40, 50, 70, 80. Ó sú wa báyìí, kan ṣàánú wa, ó tẹ̀lé sú wa báyìí. Èmi gan owó ẹran mi ò pé báyìí, wọ́n padà sílé báyìí lọ́wọ́ owó lé ni kò tí ì pé. Bí last year yẹn, owó ẹyọ kan, owó ẹyọ kan ti this year, àwọn afẹ́rẹ́ mẹ́fà last year, tá a fẹ́rẹ́ mẹ́fà, tá a fẹ́rẹ́ ẹyọ kan báyìí sìn. Àwọn mọ́là fúnra wọn gan, wọ́n ń dígbé, wọ́n ti ṣọ́ọ̀tì báyìí, wọ́n ò ta ẹran ló kúnlẹ̀ báyìí, kò sówó, ẹ̀yẹ́rì pẹ́ ló kúnlẹ̀, kò sówó. Màálù sí màálù 10 million ti wà ní kára àgbọ̀rú ẹ̀rì. Ẹran kan 1 million àgbọ̀rí, ẹran kan 1 million, ẹran 1 million 900. Àti bá fẹ́ ra ọmọ ẹran ní 140, 130, ọmọ ẹran ni ẹran kónkó ló nìyẹn. Gìsòrò tó bá tóbi sí 400,000, gìsòrò 500, 700, gìsòrò lásán kì í ṣàgbò. Fẹ́rẹ́ àgbò tó kéré pátá sí pé fẹ́rẹ́ àgbò kéré títí àìrí ẹ̀rí ẹni 500,000 àgbò tó wà òkè.
Is too cost this year. Last year is very cheap, but this year is very cost. So we want to allow people or government to give people money to come to buy our market here. At least 150, 200. Last year you can buy ram for 50,000, but this year you can't.
The economy is very low, so the customers has complained about its money. So and also the rice has changed. The perception between this year and last year. So we don't have any enough of customers.
Because the country, their economies is very low. So their customer, they need to buy ram. But there is no money. They have so many different. Because if you carry ram from north to come here, their transport is very expensive. So there is no gain to sell about ram. We need to sell. Anybody has come in to Lagos to sell market, some from Kano State, some from Sokoto, but there is no money to getting enough of gain to need to sell. So this year you can get on low price from 50 or 150,000 to almost to off. But let's say when you have is like 70,000, you can get your normally ram.
So the situation is very terrible. I don't know how I'm going to describe it, because when we look at the way situation happened last year with this year, the situation is very terrible. People are making a lot of remark with regard to the hard economic situation. We know Ileya is something which is very important Islamically, but if you look at the daily life that people are dealing with, this is something that has to do with feeding. That is daily life. So it's very difficult for someone to expect that he's coming to buy a ram because of the hard economic situation, which make the ram to be very cost, unlike last year. So we are facing a lot of problem, which we pray and we call and expect that the president will do something about with regard to the hard economic situation of this country. The minimum price you can get is start from 100,000 to above. Or if it's that one is impossible, you can even go to goat, which is tauri. It's different from ram. So that one you can get like 50,000, 70, 60. So which at the end, I think people must go back to that one. Because at least you buy ram for 700, 600, you don't expect any customer to come and buy it. So people, if they have no any alternative, they go to that one. 50,000, 100,000. If you need to buy 400,000, you don't have capacity, you can buy 50, 50, like 3. You go and manage it because of the hard economic situation. So even the family and the rest of the society must bear with you, because before you used to buy 3 or 4 and kill so that you share to your neighbors. This time around, even yourself, it's not going to be enough for you. So the situation is very terrible. And we hope and pray that the president will do something about it with regard to the hard economic situation of the country.
I can't say this is exactly the cause of it, but the ram we bought last year, 100,000, is almost 300 now. It is times 3, and it's quietly crazy. And majorly, the major problem there now is there is no money anywhere. You understand? And besides, everybody's just striving to survive with it, and money to gather money to buy something now is it's somehow crazy. So now somebody calling this kind of, look at this small ram like this. As at last year, you can buy it with 100,000, 120, and now it's 400, 350. So you can't imagine I went there now on my way coming back trying to price one ram, 1.2 million. For what? Yes, now somebody bought it here, 1.2 million. So it's crazy. I don't know what to say. That's just the adjective. Sorry, it sounds somehow, but it's somehow crazy, I swear.
Nǹkan tó wà ní inú ìlú ń sìn, kọ́lọ́run ọba kó ṣàánú fún wa ni, torí pé kí ni nǹkan ó wọ́n, ó wọ́n, because oníṣòwò lèmi náà, so ó wọ́n gan tí ò kì í ṣe díẹ̀. So nǹkan tá a rà ní last year ó ju tọdún yìí lọ. For me to come and sit down here, relax myself before I enter inside market, it's not a joke. So it's not easy. It's not easy. And then what we buy last year is more than this year. So likewise, last year, what I buy like maybe 300,000 is now 1.2 million naira. So more than that. So kọ́lọ́run ọba kó gbà fún wa. So nǹkan wọ́n gan tí kò ń ṣe díẹ̀. So kọ́lọ́run ọba kó gbà fún wa. Tẹ bá go round nísìn, ẹ rí pé ẹran ṣì pọ̀ ńlẹ̀ lóríṣiríṣi. But price tó ń fi lé ni ò jẹ́ káwọn èèyàn wá lè avoid ẹ̀. So kọ́lọ́run ọba kó gbà fún wa.
Ìgbà táwa dé Jigawa làwa lọ, ẹran tí wọ́n jù, a gbé tírélà ní 1.250. Àwa gan ń bẹ gbogbo àwọn Haúsá pé kán ṣàánú wa pé ẹran ti pọ̀ jù, owó tán gbélé lórí, pé ká lè ṣàánú àwọn Yorùbá bí ẹgbẹ́ wa, pé kíjọba kó ṣàánú wa lórí ọ̀rọ̀ gbogbo nǹkan. Bẹ́ẹ̀ àwọn mọ́là ní iye táwọn máa tẹ ẹran iye báyìí, irú ẹran eléyìí sì Mo rà ní 750 látọ̀hún pẹ̀lú owó mọ́tò sí o ti ń lọ bí 800. Èló lèmi fẹ́ tà? Mo débí sí mo à ń tà ní 820. Mo jẹ 20,000. Oúnjẹ tí mo ń bọ́ ńkọ́? Council fẹ́ gbowó lọ́wọ́ wa, a máa gba tent, ọmọọṣẹ́ àwọn mọ́làtà kó wa. Àwa fúnra wa àti ìrèrè 10,000 lórí ẹran. Ẹ mọ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ó affect àwọn èèyàn púpọ̀, gbogbo àwọn èèyàn. Ẹ wo ẹran ló kúnlẹ̀ yìí, àwọn èèyàn wá rẹran púpọ̀ torí kò sówó, because there is no money. Nǹkan tẹ́mi fẹ́ ni pé kíjọba Aṣíwájú Bọ́lá Tinubu kó ràn wá lọ́wọ́, kó bá wa mú gbogbo nǹkan kó dẹ̀rọ̀. Ṣé bọ́ọ̀ náà máa tọ́jú wa, àwa náà leader APC làwa náà, kó ṣàánú wa káà náà lè ṣe dáadáa. Nǹkan tá a fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni ata tá a máa ń rà fáwọn obìnrin, gíní a lè rà, àlùbọ́sà gbogbo ẹ̀ wọ́n, iṣu wọ́n a lè rà nígbà tí ò sówó. Ọjà tá a lè rà bíi 10 million, 20 million tẹ́lẹ̀, 10 million yẹn ọjà kékeré ló rà. Àwọn màálù wa ló kúnlẹ̀ yìí, àti rẹ̀ níbọ̀dì rà náà kò sówó. Ẹ wọ ọjà ló kúnlẹ̀ yìí, kò sówó, wọn rà. Bẹ́ẹ̀ tó wọ́n bá wà surplus, inú àwa pàápàá dùn, à lè sanwó fún ìjọba, tax, wọ́n ń gbowó tax, àwọn council ń gbowó. Ẹ wo 80,000 ni mo gba tent, 80,000. Ẹ wo àwọn èèyàn mi, 80,000 náà gba tent. Àwa la tún fúnra faná síbí. Ṣó yẹ kó máa sọ́fà wa nínú ìjọba tájọ wà yìí? Torí ẹ̀ kó ràn wá lọ, abẹ́jọba Aṣíwájú Tinubu kó ṣàánú wa. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Welcome back. We've heard from both buyers and sellers, and just as you've heard, things are really hard this period, and we pray God makes things easier for us. Thank you so much for joining us on this market survey. Join us next time. I am Lydia Ajayi.